Orí lè jura wọn lọ.
But the glory are bigger than the other.
Pọ́ọ̀lù kan sọ pé ọ̀tọ̀ lógo oòrùn.
And Paul says the glory of sun is The glory of Even the star are different in glory.
Ọ̀tọ̀ lógo òṣùpá. Ìràwọ̀ kan tó yàtọ̀ sí ìràwọ̀ nínú ògo. Rebecca ó mú Jákọ́bù gẹ́gẹ́ bí ààyò ọmọ rẹ̀.
Rebecca, she took Jacob as her favorite child.
Bàbá náà mú Ísáù
And the father took Esau as his own favorite.
gẹ́gẹ́ bí ààyò ọmọ rẹ̀. Ọlọ́run ti ní ìpinnu kan lé wọn lórí.
And the Lord have a plan over them.
Ìgbà tí a dé ibì kan,
And when we got to a stage,
ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀.
something happened there.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Because the word of God must be fulfilled.
Pé bí mo ti gbèrò ló máa rí.
That as I have planned, so shall it be.
Ẹ wá sí ẹsẹ̀ 27.
Let's come back to verse 27.
Àwọn ọmọdékùnrin náà sì ń dàgbà. Ísáù sì ṣe ọlọ́gbọ́n ọdẹ aroko. Jákọ́bù sì ṣe ọ̀gbọ̀rọ̀ ènìyàn, a máa gbé inú àgọ́.
And the children were growing. Esau was a wise hunter and the man of the field. And Jacob a light man, and he dwelt in the
Ísákì sì fẹ́ Ísáù nítorí tí ó ń jẹ nínú ẹran ọdẹ rẹ̀. Ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù.
And Isaac loved Esau because he do eat out of his pleasure. And Rebekah loved Jacob.
Wọ́n pín wọn ní ọ̀kọ̀ọ̀kan.
They divided them one by one.
Ní ọjọ́ tí Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹ.
And the day the word of the Lord will come to fulfillment,
Ísáù lọ sóko ọdẹ, kò rẹ́ran pa.
Esau went to the bush without catching any meat.
Nígbà tó dé ilé, ebi ń pa.
And when he came back, he was hungry.
Ó dẹ̀ rí àbúrò ẹ̀ tó ti ṣe àsáró sílẹ̀.
And he saw his brother prepare a very sweet porridge.
Pé fún mi ní àsáró díẹ̀.
Give me a small porridge.
Mo sọ tẹ́lẹ̀ fẹ́nìkan láàrin yìí.
I prophesy to someone here.
Gbogbo èyí tẹ́ fi oúnjẹ gba ògo lọ́wọ́ yín.
That have used food to take away your glory.
Májẹ̀mú orí òkè nírọ̀lẹ́ yìí.
Covenant of this mountain.
Tó o bá rí àmín ṣe, ó máa dá ògo rẹ padà lórúkọ Jésù.
Will restore back your glory in the name of Jesus.
Mo sọ bẹ́ẹ̀ sórí àwọn obìnrin.
I prophesy unto women.
Gbogbo ògo tá a ti gbà lọ́lẹ́ pàṣẹ ìfàyàkàyà.
Every glory that have been taken through sexual intercourse.
Èmi sọ lórúkọ Olúwa.
I declare in the name of God.
Dá ògo rẹ padà lórúkọ Jésù.
Your glory in the name of Jesus.
Fún mi ní àsáró díẹ̀.
Give me a small porridge
Torí ebi ń pa mí.
because I'm famished.
Ẹ gbọ́ èdè tó jáde lẹ́nu àbúrò rẹ̀.
Hear the reply that came from his brother.
Mi ò lè fún ọ ní àsáró.
I cannot give you porridge
Àfi tó o bá ta ogún ìbí rẹ fún mi.
except you sell your birthright for me.
Kí la gbé, kí la jù?
What do we carry and what do we throw?
Kí ló tí ì débẹ̀ yẹn?
What come to that extent?
Ẹ̀mí kan ti wà nínú Jákọ́bù.
But there was a spirit in Jacob.
Ẹ̀mí kan wà nínú ẹ̀.
There was a spirit in him.
Kí ló ti béèrè lọ́wọ́ ẹ̀?
What has he asked from him?
Ẹ tó ń ṣe ìlara nítorí ògo rẹ.
Someone who is jealous because of your glory.
Èmi sọ, tó bá rí àmín ṣe.
If you can say it louder, amen.
Ọlọ́run máa gbà ọ́ lọ́wọ́ ẹni yẹn lórúkọ Jésù.
The Lord will deliver you from the person in Jesus' name.
Fún mi ní àsáró díẹ̀.
Give me a small porridge.
Ọmọ ìyá.
My blood brother.
Rárá o.
No.
Àfi tó bá lè ta ogún ìbí rẹ fún mi.
Except you can sell to me your birthright.
Daddy sọ láàárọ̀.
That he said in the morning.
Ọkàn ènìyàn lọ́lọ́run máa ń wò.
God look at the heart of man.
Ọlọ́run ti mọ ọkàn Ísáù kí wọ́n tó bí.
The Lord knows the heart of Esau before he was born.
Pé á jẹ́ ẹni tí ò ní ìfaradà.
He will be a man who cannot endure.
Ẹni tí ò ní sùúrù.
Someone who cannot be patient or wait.
Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù yẹn.
Paul said in the book of Romans,
Pé àwọn ọmọ yẹn nínú Rèbékà, wọn ò tí ì bí wọn.
the children in the womb of Rebekah, they have not been born.
Ọlọ́run sọ pé Jákọ́bù ni mo fẹ́.
The Lord said, I love Jacob.
Ísáù ni mo kórìíra.
I hate Esau.
Ṣé a sọ pé ìṣòdodo ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bí?
And we say there is unrighteousness with God.
No,
No, God forbid.
Ó yẹ kí iye Ísáù lè ṣí pé kí ló ń béèrè lọ́wọ́ rẹ̀.
Esau understanding supposed to open that what am I asking from my brother?
Kí ló ń béèrè lọ́wọ́ mi?
What he is asking back from me.
Jákọ́bù ti ríran ọjọ́ iwájú.
Jacob have seen the future.
Ṣùgbọ́n Ísọ̀ ò ríran ọjọ́ iwájú.
But Esau does not see the future.
Ebi àkókò yìí ló wà lọ́kàn rẹ̀.
The present famishing was in him.
Ìṣẹ́jú mẹ́rin ló lè lò kó fi lè dáná nǹkan tó máa jẹ.
How many minutes will he use to prepare what they will eat?
Èmi ń kú lọ báyìí o.
I am dying now.
Oore kí ni ogún ìbí mi fẹ́ ṣe fún mi?
What good, what benefit will the birthright do for me?
Ṣé ogún ìbí mi ló fẹ́?
Do you want my birthright?
Gba ogún ìbí mi.
You take it.
Bá mi gbé àsáró yẹn.
Just give me that red porridge.
Nínú ìwé Hósíà, dáàdì mọ́kò tí bẹ́ẹ̀ yẹn pé fúnra ara rẹ ni wàá fi oore tí mo fún ọ ni wàá lọ wà ilé ọ̀tá lọ́wọ́.
In the book of Hosea, the Bible said, by yourself you will hand over the blessing that I've given to you. With your own hand.
Gbogbo ẹ̀yin bá ti mí ìṣẹ̀ láàárín yìí.
All those of you that have already missed it, don't know how louder you can say amen this evening.
Tí ọmọ bó ṣe lè ṣe àmì tó ní ìrọ̀lá yìí. Àánú orí òkè yìí àti ìpè bàbá mi lórí òkè yìí.
The mercy on this mountain and the calling of my father on this mountain will search it for you in the name of Jesus Christ.
Ó máa ṣe àwárí rẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ẹ gbọ́ èdè tó jáde lójú ẹ̀ lẹ́nu ẹ̀.
Hear the statement that came out from his mouth.
Fúnra rẹ̀ lómi ló ṣàyànmọ́ rẹ̀ lọ́gbẹ́.
Some people by themselves, they bruise their destiny.
Jákọ́bù yìí tó fi ń wá tipẹ́tipẹ́.
Jacob, what he had been looking for since.
Ó dẹ̀ gbé àṣàrò yẹn fún un.
And he gave him the porridge.
Pé látòní lọ báyìí, èmi á máa jẹ́ bọ̀dá Jákọ́bù.
As from today, I will be brother Jacob.
Nǹkan máa yí padà.
Things will change.
Àkọ́bí dẹ̀ lẹ́tọ̀ọ́ sí ogún ìlọ́po méjì nílẹ̀ Ísírẹ́lì.
And the first child has benefits of two portions of the birthright inheritance.
Ó dẹ̀ dìde.
And he stood up.
Bẹ́ẹ̀ sọ pé báyìí ní Ísáù gan ogún ìbí rẹ̀.
This is how Esau demised his own birthright.
Má ṣe bà àyànmọ́ rẹ̀ jẹ́ torí ọjọ́ ọ̀la rẹ̀. Ó gé ogún ìbí rẹ̀.
Just He denies his own birthright. He spoiled it. That I read.
Pé bí mo ti gbèrò ló máa rí.
As I have planned, so will it be.
Ohun tí mo sọ ò lè yí padà.
What I have said cannot change.
Ìgbà tá a dé Genesis 27.
When we get to Genesis 27,
Ísákì wá pe Ísáù.
Isaac called Esau.
Mo ti ń dàgbà.
I'm growing old,
Mi ò dẹ̀ mọ ọjọ́ tí ikú máa dé.
and I don't know when I will die.
Lọ wá ẹran ìgbẹ́ fún mi.
Go and look for a fattening bushmeat and prepare a delicious meal.
Kó o dẹ̀ ṣe kó dùn. Ọkàn mi á lè súre fún ẹ.
My soul will bless you.
Bàbá ló máa dìtámì ohun tá méjèèjì máa jẹ́.
The father will determine what both of them will be.
Torí pé ẹnu bàbá ni ìrì á ti jáde.
Because the blessing come out from father's mouth.
Ṣùgbọ́n bí bàbá ṣe ń sọ ọ̀rọ̀ yẹn fún Isaac fún Ísọ̀ ọmọ rẹ̀.
But as father was telling the Esau, his first child,
Màmá ń gbọ́ ọ̀rọ̀ tí bàbá rẹ̀ ń sọ.
the mother was eavesdropping what the father was saying.
Bí Ísọ̀ ti jáde,
And as Esau came out, Rebecca called Jacob.
Rèbékà dẹ̀ pé Jákọ́bù. Abiyamọ tó lóun ọba tiẹ̀ jẹ́ dandan.
Every mother that said they would destroy you by all means.
Ìwọ tó bá rí àmì ṣe, àgbà ọlọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù.
If you can say it louder, the Lord will deliver you from them in the name of Jesus.
Màmá pe Jákọ́bù.
The mother called Jacob.
Ohun tí bàbá rẹ̀ sọ fún ẹ̀gbọ́n rẹ̀ ní.
This is what your father told your brother.
Gbọ́ ohùn mi nísinsìnyí.
Listen to my voice right now.
Lọ mú àgùntàn kan
Go and look for a lamb.
kó o pa.
Slaughter it.
Èmi á ṣe é.
I will prepare.
Ó máa dàbí ẹran ìgbẹ́.
It will be like a bushmeat.
Wàá wá gbé tọ̀ bàbá rẹ lọ.
You carry it to your father.
Ìre tó fẹ́ sún fún ẹ̀gbọ́n rẹ yẹn.
The blessing you want to give to your brother
Òun ló máa sọ bí ọjọ́ iwájú yìí ṣe máa rí.
will determine how your future will look like.
Ìwọ lè gba ìre náà.
You will take the blessing and he will become an empty barrel.
Òun á dẹ̀ lè mófo. Má fi hàn pé èmi ni ìyá ẹ̀.
I will show him that a man is mother.
Jacob sọ fún màmá ẹ̀ pé
And Jacob told his mom that,
mọ́mí tá a fẹ́ ṣe yìí ò lè wọ́ọ̀kì o.
Mom, this thing can't work.
Kò lè work o.
It can't work.
Ìdí méjì ni.
The two reasons why it can't work is this.
Ẹ̀gbọ́n mi ní irun lára.
My brother was an hairy person.
Ẹlẹ́ẹ̀kejì.
The second thing,
Ohùn wa ò jọra.
Our voice are different.
Tí bàbá mi bá lọ discover pé kì í ṣe Ísáù.
If my father discovered that I am not the Esau, You know, he doesn't love me before.
Ṣé ẹ mọ̀ pé kò fẹ́ràn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ire là ń wá o.
We are looking for blessing.
Ègún ló máa ti bẹ̀ jáde o.
It will lead to curse.
Màmá sọ pé jẹ́ kí ègún yẹn wá sórí òun.
And mother said, let that curse come upon my head.
Ah, ẹ dìde lọ gbàdúrà kẹ́yìn náà.
Stand up and pray, please.
Pé ègún tí bàbá rẹ bá fẹ́ fi ọ́ gégùn.
That any curse that your father wants to put on you, let it come upon her head.
Orí òun ni kí ègún yẹn wá. Ẹ dìde dúró.
I want you to stand up
Ẹ gbé ọwọ́ méjèèjì lé orí yín.
and put your two hands on your head.
Gbogbo ègún tí a gbé ìran mi gún.
Every curse that have been placed on my generation,
Àánú rẹ̀ dànù lórí mi lórí báyìí.
let mercy remove them off my head.
Ẹ sọ̀rọ̀ kẹ́ gbàdúrà yẹn dáadáa.
You will pray that prayer very well.
Ìdílé mi wà lábẹ́ ègún.
There are some family under a curse.
Tó bá dẹ̀ wà lábẹ́ ègún.
And when you are under a curse, the ministry can never benefit.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn ò lè pè ọ́. Ẹ pariwo orúkọ Jésù.
Shout the name Jesus.
Gbogbo ègún tó wà nínú ìran tí mo gbà jáde.
Every curse in the generation that
Àánú rẹ̀ dànù lórí mi.
mercy remove.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Àánú rẹ̀ ègún yẹn dànù. Àánú rẹ̀ ègún yẹn dànù. Àánú rẹ̀ ègún yẹn dànù.
Mercy remove the curse.
Ègún tó wà nínú ìran tí mo gbà jáde.
The curse in the generation that I come from.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jókòó.
Sit down, please.
Mo ní ìṣẹ́jú díẹ̀.
A few minutes.
Ó lè lọ pa ẹran.
And the woman went to slaughter a sheep.
Màmá yẹn dẹ̀ ṣe é.
And the mother prepared a delicious meal.
Àmọ́ bó ṣe ṣe àgùntàn tó fi dàbí ẹran ìgbẹ́.
We don't know how she cooked a sheep that looked like a bushmeat.
Ṣé bóbìnrin ni?
She's a woman.
Ẹ tó lóun á ba tiẹ̀ jẹ́ dandan.
Someone that have determined to destroy your life.
Májẹ̀mú orí òkè yìí.
The covenant of this mountain.
Tó bá rí àmì ṣe ní ìjókòó yẹn, ó máa gbà ọ́ lọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù.
If you can say it louder, amen as well. Will deliver you from the hand of the person in Jesus' name.
Ó ṣe ọbẹ̀ yẹn tán.
She cooked the meal,
Ẹran
the meat,
awọ ẹran tí wọ́n pa.
the skin that they killed.
Wọ́n sá da gbogbo ọgbọ́n yẹn wọn àti màmá ẹ̀.
They try all those methods. He and his mother.
Wọ́n wọ aṣọ Ísáù fún.
And they put the best clothes of Esau on Jacob.
Ṣé ẹgbẹ́ nìkọ̀ọ̀kan ló ní ó dọ̀ tó máa ń rùn?
You know, every one of us have our own different odor, body odor.
Ó dẹ̀ gbé ọbẹ̀ yẹn tọ̀ bàbá rẹ̀ lọ.
And he carried the soup to his father.
Bàbá yẹn sọ pé ó mọ̀ ìyá ọ gan.
And the father said, how come you are so quick?
Ó ní Ọlọ́run bàbá rẹ̀ ló ṣáájú mi.
He said, is your God the Lord of your father? Go ahead of me and provide it for me.
Ló jẹ́ kí n tètè rí ẹran yẹn pa.
He's the one that provided the meal for me.
Arógo ṣáájú ológo tí ń gbògo jẹ́.
Those who saw the glory before the glorious and destroy it.
Arógo ṣáájú ológo tí ń gbògo jẹ́.
Those who that see the glory before the owner.
Ẹ̀mí mímọ́ fi wọ́n ṣókùnkùn kí n lè rógo mi lò.
Holy Spirit, put them in darkness so I can be able to use my glory.
Nílé bàbá tìyá mi o,
In my father's house and mother's house,
àwọn ayọnilẹ́nu gbogbo tí wọ́n kú síbẹ̀.
the trouble are there. Let them die there.
Ẹ̀mí mímọ́ fi wọ́n ṣókùnkùn Kí n lè rógo.
Holy Spirit, put them in darkness so that I'll be able to use my glory.
Bàbá ní súnmọ́ mi.
And the father said, come near to me.
Ẹ àárò ń sọ fún bàbá.
The body was telling the father,
Jẹ́ kí n gbóòórùn rẹ.
let me smell your odor.
Bóyá ọmọ mi ni.
Maybe you are truly my son, Esau.
Ẹ̀rù tí ń ba Jákọ́bù pé wàhálà dé o.
And Jacob was getting too scared that there's problem somewhere now.
Bàbá wò báyìí.
And the father looked at him like this.
Ó fọwọ́ ra lára báyìí.
He touched his body. He rubbed his body.
Ara ara lára Ísọ̀.
This body is Esau's body.
Bọ́ ohun tí mò ń gbọ́ yìí.
But this voice I'm hearing,
Ohun Jákọ́bù lélẹ́yìí.
this is Jacob's voice.
Ó ní rárá, ní rárá.
He said, no, Daddy, oh, I'm Esau.
Ẹ dìde dúró ẹ gbàdúrà kan yìí.
Stand up and pray.
Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray seriously.
Ohun tí a ti gbà lọ́wọ́ mi.
What had been taken away from you?
Wà á tẹ́wọ̀ rẹ méjèèjì síwájú báyìí.
Spread your two hands.
Tẹ́wọ̀ yẹn méjì síwájú ni o.
You spread the hands.
Bí ẹni kò fẹ́ gba nǹkan.
I see you want to take something.
Má gbé ọwọ́ yẹn sókè tẹ́ síwájú.
Don't just lift it up. Just spread it as you want to take something.
Ohun tí a gbà lọ́wọ́ mi.
That thing that have been taken away from me.
Táyé mi fi dúró sójú kan.
And my life remains stagnated.
Nírọ̀lẹ́ yìí.
This evening.
Olúwa gbà padà fún mi.
Take it back from me.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Ohun tí a gbà lọ́wọ́ mi.
Whatsoever that have been taken from me,
Tí ayé mi fi dúró sójú kan.
that make my life to be stagnated.
Májẹ̀mú orí òkè yìí.
The covenant of this mountain, take it back from me.
Gbà padà fún mi. Gbà padà fún mi.
Take it back from me.
Ẹ ò sọ̀rọ̀.
You are not talking.
Ó sọ̀rọ̀.
You are not talking.
Ó sọ̀rọ̀.
You are not talking.
Májẹ̀mú orí òkè yìí.
The covenant of this mountain.
Gbà padà fún mi.
Take it back from me.
Gbà padà fún mi.
Take it back from me.
Gbà padà fún mi.
Take it back from me.
Gbà padà fún mi.
Take it back from me.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jókòó.
Sit down, please.
Ó dẹ̀ jẹ́.
And he ate the meal.
Gbàgbó jẹ́ tán.
After he finished eating,
Ó fẹ́ sọ̀rọ̀ jáde báyìí.
he wanted to decree now.
Ẹ wá sí 27.
And let's go to Genesis chapter 27.
Máa kà fún láti ẹsẹ̀ 28.
I will read from verse 28 because of our time.
Torí àkókò. Ọlọ́run yóò sì fún ọ nínú ìrì ọ̀run àti nínú ọ̀rá ilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì.
Therefore, God give thee of the dew of heaven and the fatness of the earth, and plenty of corn and wine.
Kí ènìyàn kó máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó tẹríba fún ọ. Máa sin Olúwa àwọn arákùnrin rẹ, kí àwọn ọmọ ìyá rẹ kí ó tẹríba fún ọ. Ìfibú ni ẹni tó fi ọ́ bú, ìbùkún sì ni àwọn tí ó súre fún ọ.
And let people serve thee, and nations bow to thee before the Lord, and you will be the Lord over thy brethren. And let thy mother's sons bow down to thee. Cursed be everyone that curseth thee, and blessed be he that blesseth thee.
Ohun tí Ísáù sọ pé kí oore kí ló fẹ́ ṣe fún òun.
What Esau denied, that what benefit is the birthright to him?
Ẹsẹ̀ 30.
Verse 30.
Ó sì ṣe bí Ísákì ti ń parí ìrẹsùn fún Jákọ́bù, tí Jákọ́bù fẹ́ máa jáde tán kúrò níwájú Ísákì bàbá rẹ̀, ní Ísáù arákùnrin rẹ̀ wọlé dé láti ìgbẹ́ ọdẹ rẹ̀ wá.
And Verse 30, and it came to pass as soon as Isaac had made an end of blessing Jacob, and Jacob was yet scarce gone out from the presence of Isaac his father, that Esau his brother came in from his hunting. Nígbà tó tán.
Ẹsẹ̀ 32. Ísákì bàbá rẹ̀ sì bí pé ìwọ ta ni? Ó sì wí pé èmi Ísáù ọmọ rẹ̀ àkọ́bí ni.
Ó ti mọ̀ra ẹ bó ti sọ pé òun ẹ ṣe àkọ́bí mọ́. Ó mọ̀ra ẹ̀ ní àkọ́bí báyìí.
Not a first child before. Verse 32, and Isaac his father said unto him, Who art thou? And he said, I am thy son, thy firstborn.
Firstborn tó ti sọ ipò rẹ̀ nù.
The first one that have lost his position.
Tó ti sọ fúnra ara rẹ̀.
He has declared with his own mouth, You be the firstborn.
Ìwọ máa jẹ́ àkọ́bí. Ó wá ń sọ ní ìsìn pé
And he's now saying, He is the firstborn.
òun ni àkọ́bí. No, kì í ṣe àkọ́bí mọ́.
No more firstborn.
Kì í ṣe àkọ́bí mọ́.
He is no more the firstborn.
Ísákì 33 sì wárìrì gidigidi ní kọjá. Ó sì pé ta ni ńlá? Ta ni tó pa ẹran ìgbẹ́ tí ó sì gbé tọ̀ mí wá? Èmi ti jẹ nínú gbogbo rẹ̀ kí ìwọ tó tó dé. Èmi ti súre fún un nítòótọ́, a ó bùkún fún un.
Verse 33 says, And Isaac trembled very exceedingly and said, Who? Where is it that hath taken the venison and brought it to me? And have eaten of all before thou camest, and have blessed him. Yea, and he shall be blessed.
Nígbà tí Ísà gbọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀, ó fi igbe ńláńlá ta, ó sì sun ẹkún kíkorò gidigidi. Ó sì fún bàbá rẹ̀ pé súre fún mi, àní fún èmi pẹ̀lú bàbá mi.
Verse 34, and when he saw how the words of his father, he cried with a great and exceeding bitter cry, and said unto his father, Bless me, even me also, oh my father.
Má ṣe bà àyànmọ́ rẹ jẹ́.
Don't destroy your destiny
Torí ọjọ́ ọ̀la rẹ̀.
because of thy future,
Kó má bá sunkún lọ́jọ́ ọ̀la.
so that you won't cry tomorrow.
Èmi máa ń wí fún ọ.
I am telling you.
Ó sun ẹkún.
He wept.
Ó fi igbe ńlá ta.
He cried aloud.
Ó sunkún kíkorò.
A bitter weep.
Ṣùgbọ́n ẹkún yẹn ti pẹ́ jù.
But it's too late.
Ó ti miss ẹ̀ látọ̀rí 25 yẹn.
He had missed it right from that chapter 25.
Ó sì wí pé.
And he